Sọ kalẹ̀ tó ṣe déédéé ìdìde lóru tí à ń dìde?
Suratul Qadr.
Ó yá, ẹ bá wa ka súra náà.
Bismillahir Rahmanir Rahim. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Sadaqallahu al-azim. Ẹgbẹ́ lọ́ba fún wa yín. Alifawa Muhammad láti Àdídógomẹ.
Àdógomẹ.
Jazakumullahu khaira. Kọ́dà bẹ́sẹ̀ bá kalukurani, ó sì wá dàbẹ̀ ni pé Saudi ni mo wà.
Kọ́mọ̀ dákẹ́ wọ́n.
Ó sì dùn mọ́ wa ní púpọ̀.
Allahu Akbar.
Ohun iná ò ní bàjẹ́ láéláé. Ọlọ́run yóò fi tẹ́ ẹ̀ka yìí, yóò fi sẹ́ ẹ̀sẹ̀ rẹ fáwọn òbí méjèèjì tí wọ́n rán yín nílé kéwú. Wala hawla wala quwwata illa billah.
Afawa Muhammed.
Naam.
Ṣé ká fún yín ní Quran ni àbí ká fún yín ní aṣọ ọdún, aṣọ ńbẹ́ńlẹ̀?
Méjèèjì.
Ẹ wà kó gbọ́ ẹ̀bùn àtọ́ ọ̀dà ẹ̀yìn mo pé ẹ yóò ní Quran ní rẹpẹtẹ àbí ká fún yín láṣọ ọdún?
Àwọn náà dà.
Òun náà dáa, ọ̀dà ẹ wàá gba aṣọ ọdún kan lójú lè Radio Sport FM kàdàfẹ́ 1.9. Ṣé àǹkàrà lẹ fẹ́ ni àbí tìṣú ni ká fún yín? Àwọn tìṣú lẹ fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ̀hẹ́n,
Ẹ fowó sí o.
Àbí Owó tẹ́lọ̀ àbí.
Ó dáa. Ilékewu Markaz Darul Ulum Al-Arabiya Al-Islamiyya ní Àdógọmẹ ní Sagbado, ní ẹbí àṣẹ bàbá wa Mọ̀lánà Sheikh Yusuf Al-Iwowi.
Alhamidi.
Alhamdu Yusuf Al-Iwowi. Wọ́n ní àwọn náà fún yín ní àpò 5.
Allahu Akbar.
Nǹkan fi ránṣọ náà.
Jazakumullahu khairan.
Tó ẹ.